Kóun náà ti mọ̀ wípé irú nǹkan báyìí á ṣẹlẹ̀ nínú ìgbésí ayé òun, nítorí òun fúnra rẹ̀ ti.
Bóore bá dìbì ìpàdé dọ̀hún o, ó ti gbórin pọ́n máa ní problem. Ó gbò yóò wáyé. Onígbàgbọ́ ni ó yẹ kó ti ka Bíbélì débẹ̀ tí Alhaji Hamzat Oríyọmí. Mo sọ láìmọye ìgbà lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ti pé Alhaji Hamzat Oríyọmí kì í sáńgẹ́lì látọ̀run, òun náà máa ń ṣàṣìṣe mi. Ó yẹ kẹ́ ẹ dẹ̀ jíṣẹ́ àwọn tó bá mẹ́. Kò sẹ́ni tí kì í ṣẹ̀, kò sẹ́ni tí kì í ṣàṣìṣe. Nobody above mistake. Kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Àṣìṣe tó ga jù nínú tó ṣẹlẹ̀, Àgídìgbò ti kú òní rédíò téèyàn kàn lè sọ pé ti mọ̀ wípé ọ̀fẹ́ dáràn, ọ̀fẹ́ ní òkú tó ń tún di àfà, tó ń tún di wòlíì. Kọ́lá Ọláwùyí ọ̀padà kànjàngbọ̀n.